Mukadamu mukọ̀dàmú wà rọ.
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله قديم الأول على حثال الذي لا يتحول لا ولا تغروه الدخول ولا خضار ولا ينفخ الأدذان الليل والنهار هو الذي أنسخ الوجود من الخدم. صلي صلاة على أشرف المرسلين سيدنا محمد صلى الله عليه وسلم. Adúpẹ́ fún Ọlọ́run ọba dáadáa, ọba eléròǹgbà gbogbo ayé, ọba tó kádàrá tèmi mọ́wọ́ lẹ́ni tí ń sẹ̀mí lọ́wọ́, kò jẹ́ ká wà lókùú, ó dá wa sí nítorí àwọn nǹkan kankan. Kí ló dá wa sí? Bil-qada'i, torí pé ká lè ṣe nǹkan tó ní ká ṣe láyé nítorí dá wa sí. A kí gbogbo àwọn tí wọ́n nímọ̀ jù wá lọ àtàwọn tí wọ́n kọ́ wa nímọ̀, Ọlọ́run jẹ́ ayé wọn dáa, àlìkámà wọn ọlọ́mọṣáájú dáa, àwọn tí wọ́n wà láyé ọlọ́mọṣá bá wa ṣàánú wọn. A fẹ́ sọ̀rọ̀ nípa rídọ̀ bil-qada'i láì ká yọ́nú pẹ̀lú ntọ́lọ́mbà gbédé. Ẹ rí i pé àwọn tíra ti wà dáadáa dáadáa tẹ́lẹ̀ kó tó di pa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìgbà tá ànábì dé, ànábì náà mú tí rẹ̀ wá, ó ní alukur'an, ó ní tọ́lọ́n fi fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tábà wọnú àyà kan náà alukur'an, Ọlọ́run ní waqalu lawla nusila asal Qur'an. Ọlọ́run ní tó bá jẹ́ yí pé a lọ gbé alukur'ani, a lọ sọ̀kalẹ̀ rẹ̀ ala rajulin, àwa gbé fún ọkùnrin kan, minan qaryatayni asim. Báyà yẹn ṣe wá, a máa wòye pé ṣé Ọlọ́run ló sọ̀rọ̀ ni, àbáwọn wo ló sọ̀rọ̀, àbáwọn wo ni wọ́n ní ọ̀rọ̀. Àwọn kan ní ọ̀rọ̀ Ọlọ́run ni tọ́lọ́run sọ ọ̀rọ̀, àwọn kan ní ọ̀rọ̀ àwọn èèyàn kan tí wọ́n sọ ní pé tọ́lọ́run bá fẹ́ sọ alukur'ani kalẹ̀, kìí ṣe Ànábì wa Muhammad Ọlọ́run sọ alukur'ani kalẹ̀ fún. A gbé sí ìran tó lágbára ju, ìran méjì kan tó lágbára jù lọ́lọ́run ó fi alukur'ani ìran, kìí ṣe ìran Ànábì wa Muhammad sallallahu alaihi. Ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Ọlọ́run wá ń dá wọn lóhùn yìí pé àwọn mú yakthumuna rahmata rabbika, sáwọn yẹn ni wọ́n ń pín Ọlọ́run, sáwọn ni wọ́n ń pín orí Ọlọ́run ni. Àwọn tán sọ̀rọ̀ báwọn ẹ̀ lè pín orí Ọlọ́run. Ọlọ́run ló mọ bí ṣe ń pín nǹkan rẹ̀. Ó lè gbé ọlá, ó lè gbé fábúrò, ó lè gbé ọlá, ó lè gbé fún bàbá, ó lè gbé ọlá, ó lè gbé fún ìyá. Ọlọ́run lè ní gbogbo ń tẹ́ máa jẹ, tẹ́ máa mu, tẹ́ máa ná, tẹ́ máa lò, ẹ má ṣàgídí lórí ẹ̀, àbúrò yín ni ó máa bọ́ yín. Ọlọ́run lè ní ìwọ ọkọ, ìyàwó ni ó máa bọ́. Ọlọ́run lè ní ìwọ ọkọ, ọmọ ni ó máa bọ́. Ọlọ́run lè ní ìwọ aya, ọmọ náà ni ó máa bọ́. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan tá a tò pọ̀ yìí tó jọra wọn lọ yìí, ta ló ń ṣe? Ọlọ́run ni àwọn mú yaksumuna rahmata rabbika. Ta ló wà lè bọ́lọ̀ ń pín ìkẹ́ rẹ̀ tí ó máa sọ pé ìkẹ́ kan ní fẹ́nìkan, ìkẹ́ kan ní fẹ́nìkan?